Gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí amóhùnmáwòrán Ojútólé TV, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Àṣírí Ayé, pẹ̀lú Yèyé Oge Orienté àti Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù ní ìlú Ìgbòdú. Lórí ètò lẹ́nìí, ibo la ń lọ, ibo la ti fẹ́ mú, ibo la fẹ́ sọ̀rọ̀ dé, ọ̀rọ̀ wo la fẹ́ sọ lórí ètò? Ẹ ti mọ̀ pé gbogbo nǹkan tó bá ti wá láti orí ètò Àṣírí Ayé, ẹ ti mọ̀ wípé ẹ má yiri ẹ̀ wò ni. Ṣùgbọ́n lẹ́nìí, abala àwọn olóṣèlú, ìyẹn politics, ibẹ̀ la ń lọ. Gbogbo wa la mọ̀ pé kò sí ọjọ́ kan, ọ̀rọ̀ kan, ká má rí nǹkan sọ lórí àwọn olóṣèlú yìí náà ni. Ẹ lẹ́nìí, ẹ sọ pé ọ̀tá bá jáde láti Bàbá Àlùbáríkà, ẹ má yiri ẹ̀ wò, ẹ má doubt ẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí, ibo là ń lọ? Lákọ̀ọ́kọ́, bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Yèyé Oge, ìyá olóyè ní Kòòdú. Ah, Ọlọ́run jẹ́ àsọ̀pọ̀ ọdún.
Àmín.
Ọdún náà mọ́ ṣe lópin fún wa o, àti gbogbo ojú tí ń wò wá o. Ah, èyàn olówó yọ bí ọjọ́ Kàmpálà tẹ ràṣẹ ti rán.
Ibi tí bàbá mọ́rọ̀ lọ rèé.
Ah.
A ní ká máa mú lọ́dún, ká máa ṣọdún lọ náà ni.
Ah, Ọlọ́run ní bẹ́ẹ̀ wà náà jẹ́ o.
Dáaláwọ̀ àmín.
Aṣọ ọ̀nà sósì kù.
Ǹsá?
Ó kù.
No, kò sí o, ẹ̀yin tẹ̀ wọ́n wà, kò sí o.
Ah.
Tẹ bá gbé wá, máa gbà nílé o, kò sí níbi kankan. Kó má ní pé àwọn tó wà nílé máa máa wò pé à, bóyá ó kù káwọn, ẹ má pè mí o, ẹ gbé wá ní o, kò sí ìtẹ́fẹ́ pín bí o. Ah, ẹ ó dà ká máa rẹ́rìn lóòótọ́. Ẹ sọ pé tòun àtàbá sọ̀rọ̀ tó jojú gbèsè, àtúnfẹ̀rín sí kí gbogbo ọkàn wa lè ṣe kí ni, ó lè túká. Bàbá, mo sọ pé abala àwọn olóṣèlú la fẹ́ mu. Bá ṣe máa ń sọ lóòrèkóòrè. Ṣùgbọ́n ìta wá bá bàbá lénìí, bàbá, àwọn ọ̀rọ̀ ààrẹ òṣàrẹ yìí, lóòótọ́ àti yan ààrẹ, ààrẹ ti wọlé. Bẹ́ẹ̀ ṣe ń sọ, bẹ́ẹ̀ là ń dè, bẹ́ẹ̀ ló ń jọra, bẹ́ẹ̀ ló ń jọra, bẹ́ẹ̀ là ń dè. Ṣùgbọ́n a mọ̀ pé a sọ fún yín bí ọ̀sẹ̀ mélòó kan pọ̀rọ̀ kan wà ní court. Ṣùgbọ́n àwọn tó lọ̀rọ̀ kóòtù yìí, wọ́n ò mú ní kékeré o. Àti ẹ̀ wíwà tó yẹ pé wọ́n ti ṣe swearing, tí ààrẹ dẹ̀ ti gbapò, ó dẹ̀ ti ń ṣiṣẹ́ lọ, ó ti ń yan àwọn tó máa bá ṣiṣẹ́, gbogbo ẹ̀ ti ń lọ. Àfi pé bóyá gbogbo ẹ̀ máa ti die down. Ṣùgbọ́n báyìí, wọ́n sì tún mú ẹ̀rí lọ sí Supreme Court. Wọ́n sì tún mú ẹ̀rí lọ pé àní ipò ààrẹ yẹn kò tọ́ sí Bọ́lá Ahmed Fúnṣọ́ tó wà bẹ́ẹ̀. Òun la ṣe tó wá bá yín pé bàbá, ṣé ọ̀rọ̀ àdúrà rèé? Tàbí ọ̀rọ̀ tẹ̀tẹ̀ sì ń sọ náà ló sì tún tẹ̀síwájú? Tàbí ó tún ní nǹkan míì? Òun la ṣe wá.
Ṣé Yèyé Oge, ẹ rí ẹgbìnrin ọ̀tẹ̀?
Bá ṣe ń pa kan nìkan rú.
Ó ṣe rí náà nìyẹn. Ṣé bá ti rí ọ̀rọ̀ ọ̀tẹ̀ ńlẹ̀ tẹ́lẹ̀? Ṣùgbọ́n níjọ́ tí ọ̀rọ̀ bẹ̀rẹ̀, tí bàbá wa Tinubu, mo fọ́lọ́run sọ, tán ṣe mistake ọ̀rọ̀, ẹ wá ńjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Mo lọ́rọ̀ yẹn ò ní wáyé bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àtúbà lọ. Nígbà wọn tó ṣe ti Ọ̀ṣun àbí ti Oǹdó, àtúnwá lórí ọ̀rọ̀ yẹn náà, ó tún ní bá a ṣe sọ. Nígbà tó ṣe yẹn, tí wọ́n tún sọ pé ǹjẹ́ wọ́n á dìbò àbí wọn ò dìbò, ó tún ní bá a ṣe sọ. Ẹgbìnrin ọ̀tẹ̀, bá a ṣe ń pa kan nìkan ń rúwé. Ṣùgbọ́n ṣe rí ẹni tí wọ́n bá ń tì àti ẹni tí ń bá ń tì rẹ̀. Ìlú kan, wọ́n a máa ní àwọn àgbà Yorùbá, wọ́n á ní gbọ̀ngbọ̀n kan ò sí. Kí ni ẹni mo wí?
Wọ́n ní gbọ̀ngbọ̀n kan ò sí.
Àfẹ́ni ọba tirẹ̀.
Ẹni ọba tirẹ̀.
Wọn ò bá kó mọ sọ́njọ́ sí o, ká tó dìbò yìí. Mo ní kí wọ́n kó gbogbo, kí wọ́n lọ kó, kí wọ́n lọ dìbò lójú sánmọ̀ pé bàbá Tinubu mo rí tí gbọ́ ẹ̀ pọ̀ jù lọ.
Bẹ́ẹ̀ni, it's right.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Nígbà àwọn tó wá fẹ́ sọ pé wọ́n fẹ́ búra, ẹ tó wá wá sọ pé ìbúra yìí, wọn ò ní gbọ́ pàṣẹ fún wọn, àwọn sójà ó gbà á, àwọn kinní kò ṣé wọ́n wá, à sọ pé àwọn sójà ò pè ní.
Ṣé bí mo sọ pé mo ní sáwà ni wọn ò pé ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ? Wá ní pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run pé irú rẹ̀ ò ní wáyé, pé ẹnìkan kò ní jà l'Ábùjá, kò ní sí aburú tí wọ́n fi parí rẹ̀. Ó rí bí àbí ò rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀.
Àṣẹ Ọlọ́run ni. Ẹ wá bá bí mi lórí ti pé ẹni yẹn ti lóun rí evidence báyìí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, Olóhùn tiẹ̀ ń gbé tẹlifíṣàn àbí kí náà tiẹ̀ sọ, Olóhùn gbé bọ̀ lé ẹjọ́.
Ilé ẹjọ́.
Olóhùn fẹ́ fi wá hàn pé báyìí ni kò ṣe rí, báyìí lọ́ ṣe wọlé.
Báyìí báyìí ó ṣe Ó ti ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ń jọ́ sí ta fẹ́ dìbò, mo ní àwọn ò ní ṣépè fẹ́ni kankan, ṣùgbọ́n a sọ pé wọ Ọlọ́run o, tán bá ti kọjá ìbíní tán, tán fẹ́ mọ bọ̀ wá sọ́nà Èkó bí Kí táyà wọn ṣáàjò.
Kí táyà wọn jò. Bẹ́ẹ̀ni.
Ńgbà wọn bá fi ṣe tí wọ́n mọ̀ ṣe táyà bí ẹni Lágbájá ló jí táyà mi gbé, àbí táyà ọkọ̀ mi kọ́ ni wọ́n ṣe, tí wọ́n bá ń jiyàn sí i.
A ti dìbò tán.
Mo ní kí ká ti dìbò tán lẹ́kọ̀ọ́. Ṣé ẹ mọ̀ pé gba dìbò ń tán lára wọn ni wọ́n lọ ìlú òyìnbó, ni wọ́n ní wọ́n jọ ẹni wọ́n ń wá, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n mú sátìmọ́lé kó tó di àìtí ìṣe pé o. Kí ni mo wí?
Pé kò tiẹ̀ tí lọ rẹ̀ pé.
Àìtí ìṣe pé, àìtí ìṣe pé, àìtí ìṣe pé. Ó mọ̀ pé lórí ahọ́n làṣẹ wà. Àwọn míì ti déwájú díẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé tí wọ́n bá fẹ́ lọ́lọ́run sọ sórí tí Ọlọ́run fi hàn mí sọ́gẹ́tì ọ̀rọ̀ mi tó, tí mo sì gbé àlùkùránì tí mo búra sí ń jọ́ sí, tí mo sì tó wà lẹ́nu ẹ̀. Tó bá jẹ́ pé ọmọkùnrin yẹn ṣe sùúrù ní ọjọ́ iwájú rẹ̀ dáa díẹ̀.
Bó ṣe máa kàn án.
Ó sì lè lọ́jọ́ iwájú.
Ó sì lè ní.
Ẹ̀ẹ́n ló ní.
Ó sì lè.
Ó sì lè, ó yàtọ̀ fún pé ó sì lè, ó sì ní nǹkan. Ṣùgbọ́n tó bá yẹ pé irú ìwà tí ń hù yìí, tí ń bá ń dìtẹ̀ bó ṣe ń dìtẹ̀ yìí, tọ́rọ̀ rẹ̀ bá ti lè já sí àbùkù lókè tán yányán, kò ní rí àpọ́nlé mọ́ láyé. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ó padà jáde sábùkù ni, kò sápọ́nlé bí gbogbo àwọn tó máa ń lọ kóòtù, àbùkù ni mo rí ń bẹ̀. Kí ló ní mo wí?
Pé àbùkù ló wà díẹ̀.
Ṣùgbọ́n tẹ̀sí tún wà ńlẹ̀ o.
Lẹ́yìn eléyìí tá tún rí yìí.
Ah, Ọlọ́run. Sórí àkọ́kọ́ máa bẹ Ọlọ́run, á bẹ Ọlọ́run ọ̀tẹ̀. Mo ti sọ ń bẹ̀rẹ̀ pé bàbá wa Ahmed ọmọ Tinubu, á bẹ lọ́run ẹ̀mí gúngùn fún, á bẹ lọ́run àlàáfíà fún, á bẹ lọ́run ọ̀tẹ̀ fún. Ọ̀tẹ̀ náà ni gbogbo ìjọba yìí ó dá o. Sọmọ pé mo sọ bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀, ìjọba yìí ó dá o, bọ̀tẹ́ á bẹ lọ́run ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ń fẹjú, ọ̀tẹ̀ ń gbórí wọlé, ọ̀tẹ̀ ń wọjú, ọ̀tẹ̀ ń gbórí wọlé. Gbogbo àwọn wọ̀nyí wọ́n ń tì wọ́n ní. Kí ni o ní mo wí?
Wọ́n tì wọ́n.
Yorùbá náà ní gbogbo ẹ.
Yorùbá ló tún dìtẹ̀ yìí.
Ah, Ọlọ́run o. Ń bọ̀ bá yẹ sì padà gbọ́rọ̀ mi. Ó wojọ́ sí táwọn ọmọ Yorùbá jáde lẹ́kọ̀ọ́ tí wọ́n ń jó. Mo ní yèyé oge, mo ní bàbá wa Tinubu kó fura pé gbogbo ijó tí wọ́n ń jó lẹ́kọ̀ọ́ yìí, ijó dẹmọ ní, ìwà dẹmọ ní, ọ̀rọ̀ dẹmọ ní.
Bẹ́ẹ̀ni.
Sẹ́jọ́ ta ti ń sọ̀rọ̀ yìí, tó bá yẹ pọ̀rọ̀ irọ́ ni, ayé ò ti gbà á, òótọ́ ọ̀rọ̀ láyé ìfẹ́ kàkún. Ṣé ẹ rí bàbá wa Tinubu, mo sọ pé yóò rí ìjọba yẹn sí, a sì rí dùnnú ń bẹ̀, bọ̀dì yóò padà kọ́kọ́ ta wá lára kó tó dùn mọ́ wa. Ń rí bí àbí ò rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀.
Ń jọ bẹ́ẹ̀ àbí ò jọ bẹ́ẹ̀?
Ó ń jọ.
Pẹ̀lú ògo Ọlọ́run, a gbádùn àdúrà ni ẹja fi tì í. Sórí àwọn tó ń lọ kóòtù, ó ní báwọn wọn ṣe rí.
Báwo ni sà?
Wọ́n dàbí fúláwà ní òdòdó, kò ní késo mọ́so. Tó dòdò bá ti tanná láàárọ̀, gbogbo nǹkan yóò padà rẹ̀ ni ilé sófì so. Kí ni mo wí?
Pé tó dòdò bá tanná, ó máa rẹ̀.
Tọ́ba wa ti wá rẹ̀ bọ́lẹ̀, èso wàá so. Àwọn yìí ṣèso ìtànná fúláwà ni wọ́n padà rẹ̀. Kí ni o ní mo wí?
Pé wọ́n máa rẹ̀.
Irọ́ sì ìtànná ni, kì í léso.
Irọ́ ń tanná ni.
Kì í léso, ìtànná làwọn.
Kí ni mo wí?
Ìtànná.
Ìtàn làwọn jẹ́ ká fi bẹ́ẹ̀lẹ̀ wọ́ Ọlọ́run. Ẹni tí ó dàjọba irú, Ọlọ́run mọ́ fún un ṣe.
Àmín.
Ẹni tí ó dàjọba irú, Ọlọ́run mọ́ fún un ṣe.
Àmín.
Ẹni tí ó dàyé wa rú, Ọlọ́run mọ́ fún un ṣe. Ìjọba bàbá wa Tinubu, àníṣe Ọlọ́run mọ́ dàrú.
Àmín.
Gbogbo bí a léèyàn sí wọ Ọlọ́run o, má jẹ́ kí wọ́n gba lẹ́tà ìbànújẹ́ lórí Nàìjíríà. Torí ọ̀rọ̀ tèmi, ìwà tèmi, ó mọ̀ pa fẹ́ràn òun. A sì ní fẹ́ràn àwọn ń fi àbòsí, a sì ní sọ̀rọ̀ àbòsí. Tá a bá dẹ̀ ti sọ nǹkan ní ó rí bẹ́ẹ̀, kódà lè ṣàdúrà fún èèyàn kó má rí bẹ́ẹ̀. Tí n bá ṣe é láàárọ̀ kó tó di ọ̀sán ní tọkàntọkàn, tí ó bá rí bẹ́ẹ̀, kéèyàn ní ká ṣépè fún tọkàntọkàn.
Bóyá kò ní mú.
Bẹ́ẹ̀ ní kílẹ̀ tó ṣù. Ọlọ́run ò dákun, torí Ọlọ́run, ìjọba yìí sí Ọlọ́run má jẹ́ ó dàrú, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọlọ́run jẹ́ àrí sí ayọ̀ ń bẹ̀, jẹ́ àrí dùnnú mú ń bẹ̀, jẹ́ kí tiwọ́ ó dà ń bẹ̀. Gbogbo bí a wá léèyàn tí mọ̀jà gba lẹ́tà àbànújẹ́ lórí wọn. Wọ́n Ọlọ́run má jẹ́ wọ́n wá gba lẹ́tà àbànújẹ́ lókèrè Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghairil maghdubi alaihim waladdallin. Àmín. Ọlọ́run, tó bá yẹ pé gbogbo ìrun tá ànábì kí láyé, Fátíà lọ kọ́kọ́ ké. Ọlọ́run jẹ́ a rí àánú gbà, jẹ́ ká rí àánú gbà, jẹ́ ká rí àánú gbà. Abàjàdà, àwàsà, àdáyà, kálámọ́nà, sáfàlà, kárasátà, sàǹgàsà, sàǹgàsà. Ọlọ́run ní pàṣẹ foríire, Ọlọ́run pàṣẹ foríire kó wọlé sínú ilé ayé wọ Ọlọ́run. Ọlọ́run ní pàṣẹ fọ́mọ, gbogbo ẹni tí ń bẹ lọ́mọ, pàṣẹ fọ́mọ kó wọnú inú wọn Ọlọ́run. Ọlọ́run ní pàṣẹ fún ìdùnnú, pàṣẹ fún ìdùnnú kó wá wá rí Ọlọ́run. Ọlọ́run ní pàṣẹ foríire, pàṣẹ foríire kó wọnú ayé wọ Ọlọ́run. Ọlọ́run ní pàṣẹ fẹ́ni tí kọ́lé tó èèyàn fi rí lé kọ́ Ọlọ́run, pàṣẹ fún lé kíkọ́ kó wọnú ayé wọ Ọlọ́run. Ọlọ́run ní pàṣẹ fẹ́ àgbéga, pàṣẹ fàgbéga kára àgbéga lù Ọlọ́run. Ọlọ́run pàṣẹ foríire kó jẹ́ tiwọ Ọlọ́run. Wàlá hùlà wàlá kùwátá ìlà bìláyà ní ilẹ̀ ẹ̀sìn.
Azim, ẹ ṣé bàbá, ẹ wo ẹ̀yin ará lé wọn ní ṣókí báyìí òun ní ọbẹ̀ ògì. Àní rí jùmọ̀ lórí ètò tèní ní ètò Tàṣírí Ayé ti ọ̀sẹ̀ yìí. Tó bá tún yá, ẹ tún bá wa pàdé lórí ìkànnì yìí náà, Ojútólé TV. Ṣùgbọ́n ìwọ má wàá fọ̀nà lẹ̀ sọ̀rọ̀. Oṣù kẹfà ló tún lọ yìí, ó tún wà níbi tó jókòó sí nàláì nàláì. Nǹkan tó ń lé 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 lọ́dún tó kọjá tí ò rí bá oṣù tún wà ń bẹ̀ tọ́dún yìí máa fi parí, má má sùn lé. Ẹni bá wo ìṣẹ́jú akàn lóòótọ́ á pẹ́ létí omi. Gbogbo àwọn tí wọ́n ń wò yẹn, àwọn náà ṣe kí ni? Wọ́n sáré sọ̀rọ̀ ayé wọn, wọ́n tọ̀ àwọn àgbà lọ. Òun lọ̀rọ̀ wọn ṣe ń ṣe kí ni? Ló ṣe ń lójútùú, ló ṣe ń lọ ní rọwọ́rọsẹ̀. Tó bá wá jókòó tó lọ ń gbàjẹ́ lọ́wọ́ wọn, ò ní rọ́nà lọ. Aṣẹ́ ní kò kàn sí bàbá àlùbáríkà Wẹ̀bìdànù nílùú Ìgbódú, ibikíbi tí wọ́n bá ti ń bọ̀. Make sure pé ó dé Ìkòròdú Garage, wọ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Ìgbódú Junction, béèrè bàbá àlùbáríkà, wọ́n á mú ẹ débẹ̀. Tàbí kó pe ẹ̀lú ẹ̀lú wọn 08023829492, 08023829493. Ó dàbọ̀, ire lójú owó ń rí o, ó di jọ́ mẹ́jọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.